Ẹ káàárọ̀, mo kí gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀. Mo kí wa gbogbo ẹ̀yọ́ ọmọ Ògbómọ̀ṣọ́, mo kí dé diaspora. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní gbóná mọ́ wa o, ilé Ògbómọ̀ṣọ́ ò ní gbóná mọ́ wa. Àyèkáyè tó ní kálukú wa wà láwa tá a sì ń lo Ògbómọ̀ṣọ́, ilẹ̀ Haúsá ní, ilẹ̀ Ghana ní, Sierra Leone ní, dé diaspora, àyè tá a wà kò ní gbóná mọ́ wa. A mọ̀ rí tajé ṣe, àríbá ti ṣe, àrò náà gbégbà. Bẹ́ẹ̀ ni ọ̀nà kọ́nà tí oníkálukú ń rìn lọ́nà àlùbáríkà, ọ̀nà rọrùn tó fi ń jáde fún wa, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan, kò ní parí, àmì àṣẹ. Mo kí bàbá náà, bàbá wa ẹni ńlá, ẹni yìí, ẹni àkọ́kọ́ nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, bàbá wa sọ̀rọ̀ tìlú Ògbómọ̀ṣọ́, sí Imperial Majesty, bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orímọ̀gẹ́gẹ́ kẹta. Mo kí pé kádé ọpẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́kọ̀ dọ́kínní. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, agbègbè ò ní bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún bàbá wa. Bí tí ò kẹ́ pẹ́ láyé tó bàbá akẹ́ lo billions, trillions of years lórí ìyẹ̀pẹ̀ yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, lálàáfíà tó pé, tó dájú sáká, tó jingiri, tẹ́sẹ̀ rẹ̀ múlẹ̀ síkúnsíkún, àlàáfíà tó pé lára. Bí Ọlọ́run ṣe ń fi sí lára bọ̀ tí ò dáwọ́ ẹ̀ dúró, kò wá ní dáwọ́ ẹ̀ dúró títí tí táyé parí, àmì àṣẹ. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí yìí, ọ̀rọ̀ yìí tóbi gan, ọ̀rọ̀ tó tóbi gan ni. Àwọn dẹ̀ yànnàná rẹ̀ torí wípé àlàáfíà, àlàáfíà là ń wá. Kété pé fún Ògbómọ̀ṣọ́ nìkan, fún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, fún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, kí àlàáfíà ó jọba, kálàáfíà ó kọ́kọ́, àlàáfíà tó péye kó wà ẹni ohun tí à ń jà lé lórí. Àlàáfíà sì ti ń wà pẹ̀lú ògo tọ́lọ́run. Bá rí wípé ọba olórí, ọba alálùbáríkà lọ́lọ́run ṣe fún wa nílùú Ògbómọ̀ṣọ́. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, wọn bá ti gbà ní Ògbómọ̀ṣọ́ wọlé, wọn bá ti dalẹ̀ Yorùbá rú pìtìpìtì. Ọ̀wé tí wàá ń ṣẹlẹ̀ ilé ogun Boko Haram, ogun gbénigbéni, ogun pààyàn yìí, Ọlọ́run bá kó fi ṣọ́ rẹ̀, kó fi ṣọ́ wa nílẹ̀ Yorùbá, kó dáàbò rẹ̀, kó fi bò wá. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ẹ̀yin tí ẹ máa ń pè mí wípé ẹ ò mọ bẹ́ẹ̀ ṣe subscribe, àwọn olórí alárùbáríkà èèyàn tẹ máa ń pè mí wípé ẹ fẹ́ subscribe sọ́dà táwọn fẹ́ràn tuntun bá ń jáde, tí fídíò tuntun bá ń jáde, yóò lè máa bọ́ sí yín lọ́wọ́. Pẹ̀lú ẹ̀yin olóríire tó jẹ́ pé gbà àkọ́kọ́ ní láti bá fídíò wa pàdé, ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò yìí pátápátá lọ́wọ́ ọ̀tún àrí tí a kọ subscribe sí, SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra àfikà tẹ̀ lórí báyìí, yóò wá paradà, yóò di subscribed, SUBSCRIBED, yóò wá gbé dísẹ́, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á yípadà wá di aago mẹ́ta, wá tó wá látòkè wá sísàlẹ̀ fóònù yẹn. Ẹ jẹ́ ká tẹ̀ tókè pátápátá, tẹ ọkùnrin náà dúdú tàbí funfun tí a kọ ayé ìdọ́gbọ̀ ẹ̀sẹ̀gbẹ̀rẹ̀ gangan ni ká tẹ̀. Tá a bá ti tẹ̀ ẹ́, àtìgbà notification nìyẹn. Ní kí táwọn fúnra bá ti ń jáde, yọmọ jáde sí i lọ́wọ́ ni. Pàápàá jùlọ àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, ẹ̀rí pa máa sọ fún wa wípé tá a bá wo fídíò tuntun tán, ẹ jẹ́ ká tún padà sẹ́yìn, ẹ jẹ́ ká lọ wo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn ní wàá jẹ́ káwọn tuntun tá à ń ṣe yẹn kó lè yé wa dáadáa, ká lè mọ̀ túmọ̀ rẹ̀. Tá a bá ti wò ó tán, ẹ jẹ́ ká padà sẹ́yìn, ká máa lọ wo àwọn tẹ̀yìn náà. Ilé wọn náà kò ní bàjẹ́, ìjẹ́nu kò ní ọ̀yá. Ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣe gan, ẹ̀kú àbọ̀. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Lẹ́nu ọjọ́ mẹ́ta yá rí wípé nílùú Ògbómọ̀ṣọ́, lèmọ́mù ọjà Agbó, lèmọ́mù Tọ́líà, ó ṣe òtúbà kan jáde tó ń sọ fún gbogbo àgbáyé wípé ẹnikẹ́ni tí ìbáwù tí ì jẹ́ tó bá kéde ààwẹ̀ kó tó di pé Sultan of Sokoto bá kéde, tàbó kéde ìtúnú ààwẹ̀ kó tó di pé Sultan of Sokoto kéde, ha, irú ẹni bẹ́ẹ̀ pípa ni kí wọ́n pa. Ẹ̀sìn àwọn ní pípa ni káwọn pa. Ẹ̀rí pọ̀rọ̀ yẹn tóbi gan-an, ọ̀rọ̀ yẹn ká màmá, ọ̀rọ̀ yẹn tóbi o, ọ̀rọ̀ yẹn ń ṣe kékeré. Ṣùgbọ́n àwẹ̀ tí wàá dé báyìí, àwẹ̀ ti súnmọ́, ó ti wọnú. Mo á fẹ́ kó yé gbogbo àgbáyé wípé ẹ jẹ́ ká wò bí ta ṣe rí yìí gangan náà, bí ta ṣe rí yìí gangan, bílẹ̀ Yorùbá ṣe rí, bórílẹ̀-èdè yìí ṣe wà. Irú wáàsí wo ló yẹ kí àwọn àáfàá mùsùlùmí kí wọ́n máa ṣe? Irú wáàsí wo ló yẹ káwọn ìmáàmù ọmọ ṣe lórí wútúbà ló yẹ kí wọ́n máa ṣe lórí mọ́ńbàrí àná Muhammad sallallahu alaihi wasallam? Ẹ rí i pé wáàsí tó bá wo etí gbọ́, tó ń mọ́gbọ́n dání, tó mú làákàyè dání, tí ó mú ẹ̀sìn Islam lọ sókè, tí ó mú gbogbo àgbáyé túbà, tí ó mú túṣẹ́, tí ó mú ilẹ̀ Yorùbá tòrò, ẹ rí i pé ń lọ yẹ bọ̀. Kàkà kan fi wá rí bẹ́ẹ̀, ẹ rí i pé wọ́n ń fi wáàsí yìí, wọ́n fẹ̀sìn yìí da ìlú rú ni o. Wọ́n fi ń lé àwọn èèyàn kó nú ẹ̀sìn ni o. Ẹ má jẹ́ kí n tàn yín. Wọ́n fi ń mú káwọn tí ò sí nú ẹ̀sìn Islam gan kẹ́rù ọmọ bà wọ́n. Ó fi mú káwọn tó jẹ́ wípé wọ́n ní ìgbìyànjú wípé, ah, ẹ̀sìn Islam yìí má wù mí, yémi náà darapọ̀, kún ó lè sá fẹ́sìn Islam pátápátá, kún ó jìnnà sẹ́sìn Islam, kún ó ta kété sẹ́sìn Islam pátápátá. Ẹ rí wípé lọ́dàbí ẹni wípé ìwáàsí yẹn lọ́fẹ̀ẹ́ túmọ̀ sí. Kò sí ní tó túmọ̀ sí jù yẹn lọ o, kò sí ní tó túmọ̀ sí jù yẹn lọ. Ṣùgbọ́n àwọn àáfàá ò ní tán lórílẹ̀, Àwọn àfáà tó ní làákàyè, tó nímọ̀, tó lọ́pọlọ, wọn ò ní tán lórí ilẹ̀ yìí pẹ̀lú ògo tọlọ́run Ọba. Lèmi fi wá fi ń ṣàdéhùn fún wa pé bí nǹkan bá ṣe ń lọ, èmi ó máa gbé e wá fún wa lẹ́yọ̀ ọ̀kan èjì tí wàá máa mú kọ́kàn wọn balẹ̀ kílẹ̀ Yorùbá tó rò kó ń gbogbo túbà kó tùsẹ̀ kẹyọ ké bí ẹyẹ, kéku ké bí eku, káwọn èèyàn kí wọ́n fọhùn bí èèyàn, káwọn ẹranko fọhùn bí ẹranko. Àmọ́ mú wa lẹ́sẹsẹ fún yín. Mo wá mú àáfàá kan wá fún wa, ẹni ńlá, ẹni yẹn ní àpọ́nlé, àáfàá wa Mukadam Abdulaziz. Wọ́n wá yẹn nàna bí nǹkan bá ṣe rí. Ẹ rí i pé àwẹ̀ ti wọlé, wọn ló ti wọlé gbọ́ngbọ́n, wọn ló ti kàn wá la, wọn ló ti kàn wá la. Ǹjẹ́ wáàsí tí bàbá yìí wá ṣe sọ́tọ̀nà àbí ọ̀tọ̀nà? Ìyẹn lèmọ́mọ́ ọjà àgbó tó lẹ́ni ọba ti kéde ìgbà tí wọ́n máa wẹ̀ nílẹ̀ Yorùbá yìí, àbí tó bá ti kéde ìgbà tí wọ́n ó ṣe ìtúnú àwẹ̀ tí kì í bá ṣe sùtá àbí kó gbàṣẹ lọ́dọ̀ sùtá, bí pípa ilẹ̀ sí àwọn ní kí wọ́n pa á. Ẹ̀wà nìyẹn. Ìyẹn gangan tó lè mú kẹ́sì Islam ó tòrò, tó lè mú káwọn tí ẹ̀sìn Islam wù gangan kún sún fẹ́sìn yìí mọ́, tó lè mú kí àwọn tí ò tiẹ̀ gbọ́n pọ̀ ẹ̀sìn yìí rí tí wọ́n bá lọ sí wáàsí ẹ̀sìn yìí fún wọn, ǹjọ́ lè mú kún onífẹ̀ẹ́ ẹ̀sìn Islam dáadáa? Ẹ rí wípé ìbẹ̀rù ìní ń bẹ̀rù ẹ̀sìn Islam báyìí. Kọ́lọ̀ ń kó ṣàánú wa, kó kó wa yọ, kọ́lọ̀ mọ́túlẹ̀ Yorùbá máa lórí. Ogun pípààyàn yìí gan tó sọ́tọ̀ ká tó pínyàn tó wá ń ṣe wáàsí pípààyàn pípààyàn. Mo wá gbé àáfàá wa wá kí wọ́n bá wa sọ̀rọ̀ lórí àwẹ̀ tí ń bọ̀ yìí. Kí ni táwọn rí sí? Kí ni ẹ ń gbọ́ sí lọ́dọ̀ àwọn bàbá wa tó jẹ́ àáfàá ńláńlá? Àáfàá ńláńlá làwọn náà wọ́n rí pé màá sọ fún wa pé kò sáfà kéékèèké bọ̀ kán bá wa sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí.
الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد الفاتح والخاتم وعلى آله حق قدره ومقداره العظيم. يا إخوة الدين، أحييكم بتحية المباركة التي هي تحية أهل الجنة، قائلا السلام عليكم ورحمة الله وبركاته.
Assalamu alaikum warahmatullahi.
Lẹ́yìn ìgbà tí a ti dá ọpẹ́ fún Ọlọ́run Ọba, tí a lè fi tọrọ àlékún ìkẹ́gẹ́ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Akíra wa pẹ̀lú kíkí fífi ní àpọ́nlé jùlọ wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àláfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, orí àjẹjẹ tán Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé.
Àmín, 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 àmín,
tí oníkàlùkù wa ti ń gbọ́ mi wò mí ní dédé àsìkò yìí.
Àmín.
Akíra wa kú ojúmọ́, a kú ọjọ́ ńlá títí òní. Ọlọ́run má ṣe jí mi eléyìí ní àkípẹ̀kun láyé fún wa. Ọlọ́run jẹ́ akíkọ̀ rẹ̀ ní òkè ìfẹ́. Wala la ilaha illallah wala Muhammadu Rasulullah. Gbogbo àwọn bàbá bàbá wa nílẹ̀ Yorùbá, ògùn wọn pátápátá ni a kí. Àwọn bàbá wa àgbà, àwọn Rabitatul A'imma wal Ulama ní gbogbo ilẹ̀ Yorùbá, àlékún àánú Ọlọ́run, Ọlọ́run tó máa bá gbogbo yín.
Àmín. Àmín.
Bẹ̀rẹ̀ látòrí bàbá wa president general, bàbá wa chairman, bàbá wa secretary, bàbá wa mufti, gbogbo ẹ̀yin àgbàlagbà PRO, gbogbo yín pátápátá, àwọn bàbá wa náà ìbí kí ló kọ́, executive president àbí vice president, Imam Òṣogbo, gbogbo yín yányá iná ni àkí. Ọlọ́run kó jẹ́ kí ẹ̀mí yóò gùn.
Àmín, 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 ya Rabbi.
Ọlọ́run kó jẹ́ kí ẹ̀mí yóò gùn.
Àmín, ya Rabbi.
Ilaha illallah Muhammadu Rasulullah. Sheikh Muhammad Rabiu, mo kí yín púpọ̀, ẹ kú ìdarapọ̀ mọ́ ètò. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín, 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 àmín.
Ní àdásàlẹ́sà, akí bàbá wa Fadilatu Sheikh Muhammad Habibullah Abdullahi Ìlọrí, Mudirul Markaz OON. Àlékún àlàáfíà ara Olúwa kó bá wa ṣe fún bàbá.
Àmín,
Mo fi kí bàbá mufti, mufti àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá, Edo and Delta, Fadilatu Sheikh Alhaj Abdulrazak Abdulaziz Oníṣọ̀lá, mufti díà, mufti general, mufti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, authentic mufti, original mufti tí gbogbo àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá tí wọ́n panu pọ̀, tí wọ́n dẹ̀ fọwọ́ sí yíyàn rẹ̀. Ọlọ́run ò ní fi ipò náà dà yín láàmú, wọlá ìyànẹ́bì ní iwájú Ọlọ́run. Ẹ ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ náà nu, ẹ ti bẹ̀rẹ̀ ẹ ti.
Ẹ dákun, má bínú. Ẹ rí wípé wọ́n kí àwọn àáfàá lọ rẹpẹtẹ, wọ́n sálámà sí gbogbo àwa mùsùlùmí lápapọ̀ káàkiri gbogbo àgbáyé. Wọ́n wá ń sọ̀rọ̀ nípa bàbá mufti. Ẹ rí wípé mufti kan wà tẹ́lẹ̀ Wọ́n ń pè ní Mufti Ìwó. Mufti Ìwó yìí, àmẹ́ tó fi jẹ́ Mufti ilẹ̀ Yorùbá, Edo and Delta, àmọ́ bí tó ti rí he kó wá tó di pé àwọn bàbá wa, ìjọ àwọn àfáà àti àwọn imams ilẹ̀ Yorùbá, Edo and Delta, kó wá tó di pé wọ́n fi mufti tuntun. Ẹ̀rí pé àwọn náà ní fi ń jẹ́ bọ̀ látẹ̀yìn gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú tàn. Àwọn náà ń fi mufti ilẹ̀ Yorùbá jẹ́ Edo and Delta. Ìjọ rọ̀bítọ̀ ni wọ́n fi ń jẹ, ìjọ rọ̀bítọ̀. Àwọn ni wọ́n ń fi mufti ilẹ̀ Yorùbá, Edo and Delta, àwọn ni wọ́n fi ń jẹ́ bọ̀ látẹ̀yìn. Kí ló wá mú mufti ìlú Ìwó? Kí ló mú bàbá yìí tó fi lọ jẹ oyè mufti ilẹ̀ Yorùbá tá ń fi jẹ́? Ìgbà tá a padà wá ń wo gbọ́ lọ́ba Olúwo ló fi ń jẹ́ nínú yàrá nínú ààfin náà, wọ́n ti ní kó kúnlẹ̀ kan ń wí láwà ní fún òun náà ní wí láwà ní fún sọ́wọ́ tọ̀nà báà ní ẹ̀rí pé kò tọ̀nà, kò tọ̀nà. Mufti tuntun, original mufti gangan tó wà fúnlẹ̀ Yorùbá, Edo and Delta, ìní àwọn bàbá wa àfa yìí, àfa Mukada Abdulaziz, ìní wọ́n ń ṣàlàyé wọn lọ́wọ́ yẹn. Ẹ̀rí pé kọjá bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká gbọ́ ọ̀rọ̀ wọn.
Nínú ìtẹ̀síwájú iṣẹ́ òun tún ní eléyìí tí Ọlọ́run ní kí ẹ ṣe ní àná. Àwọn bàbá wọn lẹ̀ Yorùbá, wọ́n ti wo sàkún, wọ́n dẹ̀ ti fi mímọ̀ gbé àṣẹ kalẹ̀, wọ́n fi mímọ̀ sọ̀rọ̀, wọ́n fi mímọ̀ pàṣẹ, wọ́n fi mímọ̀, wọ́n fi ṣe òfin ní àná pẹ̀lú wípé Ramadan ọdún yìí, Ramadan 2026, ògo Ọlọ́run yóò bẹ̀rẹ̀ ní February 18 nínú oṣù tá a wà yìí. On the 18 oṣù tá a wà yìí, á máa kíra wa wípé kí ni a kò gbẹ, a kò ṣe ládàá, a kò ṣe ọlọ́rẹ.
Kó lè yé wa dáadáa o. Ẹ rí i wípé mo ti sọ síwájú, mo fi ń ta bá wo fọ́nrán tuntun tán, ẹ jẹ́ ká máa gbìyànjú ká tún máa padà sẹ́yìn láti máa wà ń fọ́nrán tá a ti ṣe sẹ́yìn. Ẹ rí i pé àáfà ọjà agbó lè mọ́mọ́ ọjà agbó, ó ti ṣe wáàsí jáde lórí mọ́ńbà, lórí ti ṣe útúbà jáde wípé gbogbo ẹnikẹ́ni tó bá kéde ààwẹ̀ ẹ̀ tí báyìí pọ́ bá gbáyè lọ́dọ̀ sultan, àbẹ́jẹ́ pé sultan gangan ló fún un láṣẹ pé kó sọ jáde pé pípa ni ẹ̀sìn àwọn ní kí wọ́n pa á, tí gbogbo wa ó lè lórí pé kò lè ṣẹ́bẹ̀, kò lè ṣẹ́jẹ́ lẹ́lẹ̀ Yorùbá, àwọn ìpara wa ńlẹ̀ Yorùbá. Àwọn ìgbìmọ̀ rọ́bítọ̀ yìí dẹ́ ni wọ́n ti ń sọ bọ̀ ọjọ́ ti pẹ́, wọ́n ti ń báṣẹ́ bọ̀ ọjọ́ ti pẹ́ kí wọ́n tó bí òun gan ni. Adẹ̀wà gbọ́ rí o, wọ́n ní kó tó di pọ́ jẹ lèmọ́mù Ògbómọ̀ṣọ́ yìí, wọ́n ló ti jẹ lèmọ́mù bí ọ̀nà kàbọ́nà méjì mẹ́ta rí, nítorí wàá lè kó mẹ́lẹ̀ mi ò tí mọ̀. Ẹ̀wà rí yẹn, wọ́n ló ti jẹ lèmọ́mù láwọn àyíká jẹ́ pé wọ́n lòun náà ti wà lára ìjọ rọ́bítọ̀ yìí rí. Ẹ jẹ́ ká ṣàkíyèsí dáadáa o, torí ẹni ìfà ò bá tọ́ sí gbà míì ní pé ní àràmù o. Ẹni tí ìfà ò bá tọ́ sí ní pé ní àràmù. Wọ́n ló ti jẹ lèmọ́mù rí lọ́nà kan àbí méjì ní sáìdì Abẹ́òkúta yẹn, bí Pòró Aké àbí Ìlóró Aké wọ́n pè ní, wọ́n ṣàdárúkọ àwọn ìlú yẹn tó ti jẹ imam, chief imam tó ti jẹ́ ń bẹ̀. Wọ́n dẹ̀ lóun náà ti jára ìjọ rọ́bítọ̀ yìí rí. Mo pé ńgbà wọn yọ kó ìmáàmù lọ́hùn ni ò darapọ̀ mọ́ wọn mọ́ pàtó di pé tó mọ̀ sọ yìí. Kí ló wá fà tó wá jẹ́ pé tí wọ́n ti jọ ń ṣe bọ̀ látẹ̀yìn, bí wọ́n ti jọ ń gbé jáde nu, kí ló wá fà tọdún yìí tó fi di wípé à ń dájọ́ kú fúnra ẹni? Ọlọ́run kó là wá nílẹ̀ Yorùbá ẹ̀kọ́, Ọlọ́run kó ṣọ́ wa o, Ọlọ́run kó ṣọ́ wa. Ẹ̀rí pé oríṣiríṣi nǹkan ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí náà. Mo fi tẹ̀sán pé kẹ́ ẹ subscribe sórí channel, bí nǹkan bá ṣe ń lọ àmọ́ gbé wá fún wa. Pípa yìí pọ̀, kọ́lọ́run kó ṣàánú wa, kọ́ máa jẹ́ pẹ́nu àwa Yorùbá gangan láti máa fi sọ jáde wípé pípa ni kí wọ́n pa àwọn kan. Ṣẹ́ni pé ó yẹ ká múra wá ń sùúrù. Lèmọ́mù tí ọba sì tọ́ tí ó yẹ lórí oyè, kí wọ́n rọ̀ lóyè, kí wọ́n rọ̀ lóyè, kí wọ́n má bàlújẹ́ fún wa, kí wọ́n bẹ̀sìn Islam jẹ́, kí wọ́n má jẹ́ wọn pa wá tán. Pípa pípa wọ́n ń pa wá yìí, ẹ́ aláàpá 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 ni wọ́n sì ń pariwo yìí. Ẹ rí i pé bulẹ̀sìn yìí ń lọ gan, bulẹ̀sìn Islam ń lọ. Kọ́sọ̀ ń kọ́ ṣàánú fún wa, kọ́lọ̀ ń kó ṣe àánú fún wa, kó má jẹ́ kí ilẹ̀ Yorùbá yìí ó dàrú, kó má jẹ́ sí Islam owó. Ẹ rí i pọ́wọ́ táwọn ẹni yìí fi mú kì í sọwọ́ kékeré. Nígbà wọn yàn bẹ́ẹ̀ wọ́n sẹ́yìn ni wọ́n sì pọ́ ń di rẹ̀. Ìsọkúsọ ni wọ́n ń sọ, wáàsí kí wáàsí ni wọ́n ń ṣe. Ọ̀nà kọ́nà ni wọ́n ń gbà kọ́ àwọn ọmọ kéékèèké. Fídíò yẹn sì tún ń bọ̀ wá tá a tún gbé jáde. Ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ àwọn ọmọ kéékèèké tó jẹ́ wípé Ọlọ́run kó ṣàánú wa ni, kó má balẹ̀ Yorùbá yìí jẹ́. Wọ́n fẹ́ dorí gbogbo ẹ̀ kodò pátápátá, wọ́n fẹ́ da ilẹ̀ Yorùbá yìí rú. Wọ́n á ń bẹ̀ wọ́n lọ́wọ́ rẹ̀ ni.
Láti fi jẹ́ wípé àwọn Fúlàní kún orí wa kó lẹ́rú, àwọn Saudi Arabia kún orí wa kó lẹ́rú, kún sọ wá dẹrú, kún gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, gbogbo nǹkan àlùmọ́ọ́nì wa kó di tiwọn, kó máa fi wá roko ńbẹ̀. Làwọn yìí ń sáré ńlọrọ̀ wọn fi gbà kíyèsí, ló fi gbà fura, là fi ń pariwo pé a ò ní gbà o. A sì gbọ́dọ̀ fúnjà, a gbọ́dọ̀ fúnjà wa kó le dáadáa. Tọ́lá àwọn àfáà yìí, wọ́n ní mission, wọ́n lójúsùn, wọ́n ní tí wọ́n fẹ́ gbé jáde. Ní tí a fẹ́ gbé jáde náà, àpẹẹrẹ náà tí hàn sáwa náà, wọ́n fẹ́ gba ilẹ̀ wa yìí, wọ́n fẹ́ gbà fún àwọn Saudi Arabia, wọ́n fẹ́ gba ilẹ̀ wa yìí, wọ́n fẹ́ gbà fáwọn Fúlàní kí wọ́n máa darí rẹ̀. Ẹ rí i pé wọ́n kígbe ṣẹ̀ríà, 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 wọ́n fẹ́ gbé ṣẹ̀ríà wọ bí pé àwọn Haúsá wa máa jọ̀gá wa. Gbogbo tí a ń sáré nìyẹn. Ṣé mùsùlùmí nìkan ló wà nílẹ̀ Yorùbá ni? Ṣé mùsùlùmí nìkan ní ń bẹ lórílẹ̀‐èdè yìí ni? Ẹ rí i pé ọ̀rọ̀ wọn gbà fura. Kí ló tún fa tàwẹ̀ jáde? Ẹ̀yin ìjọ tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ rí, ìyẹn lèmọ́mù Ọ̀jágbó ni lèmọ́mù Tọ́lé, ó ti wà nù ìjọ yẹn rí. Ifo gan di àìpẹ́ yìí gan wọn lọ́wọ́ àmì kó tó di pé lèmọ́mù wa pé méjì, kó tó di pé lèmọ́mù pé méjì, pé wọ́n tún yan lèmọ́mù mí gbà tí ò mú tọba ṣẹ́, tó lóun ò kí ń so lóyè ọba, ọba kọ́ ló fi oúnjẹ, ọba kọ́ ló ní mọ́ṣáláṣí. Wọ́n sì lẹ́ni tó bá mú wà ní ti ìjọ. Bàbá wa Supreme Majesty Ọba Fọlábí Ọláoyè Ládùn ní Gandhi Olùmọ̀yẹgẹ kẹta, mo sí fìlà fúrí adé. Bàbá ti mú lèmọ́mù tí wọ́n lọ bẹ̀, therefore wọ́n ti gbá Tọ́lé Ayọ̀ ń bẹ̀ pòpin lọ́fà útúbà gbáko ìjà ló gbé jáde yẹn. Wọ́n ti wá gbọ́jọ́ àwẹ̀ jáde, máa bá wa gbàdúrà o, kọ́lọ́mọ́jẹ́ àrí pé wọ́n ń pààyàn, kọ́lọ́mọ́jẹ́ àrí kú òjijì o, kọ́lọ́mọ́jẹ́ arógun bandits, Boko Haram, Fúlàní herdsmen, terrorist. Ẹ̀ẹ́dẹ̀ ibi tó orílẹ̀-èdè yìí dé sẹ́yìn pàgbára ìjọba gan ọ̀ka wọn báyìí. Kọ́lọ́mọba kó wá ṣàánú wa nílẹ̀ Yorùbá, kó má fẹ̀mí wa ṣòfò, kó má fi ẹ̀mí wa ṣòfò, kó má jẹ́ para wa náà ni ó tún máa gbéra wa lé àwọn tí ó pa wá lọ́wọ́. Ìlà wa ń gbàdúrà, la fi ń pariwo jáde, la fi ń pariwo kọ́lọ́n kó ṣàánú ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á tún tẹ̀síwájú ká gbọ́ bí nǹkan bọ́rọ̀ àwẹ̀ bá ṣe ń lọ. Ìgbà wọn lá máa wẹ̀, báwo ni ó ṣe rí, kí ni ìpinnu àwọn àáfàá lórí rẹ̀, báwo ni ilẹ̀ Yorùbá ṣe ń lọ pẹ̀lú ọ̀rọ̀ ìsìn Ìsìláàmù? Ẹ jẹ́ á máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mukadamu wa Abdulaziz.
Àwọn bàbá náà wọ́n ti fi ohùn síta ní àná. Wọ́n dẹ̀ tún jẹ́ àmà wípé ó ké o, tá a bá bẹ̀rẹ̀ rẹ̀ náà wá ń kọ́ bó o láti wá ṣe, ṣé yóò dín ní àbí yóò pé? Wọ́n dẹ̀ tún wá fi ìmọ̀ gbé kalẹ̀ pé kí ni o, 30 lágbà. Ẹ bá ń gbé Ọlọ́run tóbi.
Allahu Akbar, Allahu Akbar.
Ọlọ́run tó bá ṣe àlékún ẹ̀mí gígùn àti àlàáfíà ara tó pọ̀ fún gbogbo ẹ̀yin bàbá wa yìí tí ó ti pè yín ní aṣíwájú fún wa. Dákun Ọlọ́run, má sọ yín bí èrò ẹ̀yìn o.
Àmín àṣẹ, àmín. àmín.
Ọlọ́run dákun má tẹ̀ kàn yín bọ́.
Àmín Nàìjíríà.
Wala la ilaha illallah wala Muhammadu rasul. Ń bó jẹ́ pé ẹ̀sìn Islam tá à ń sìn yìí, ẹ̀sìn mímọ̀ ni. Ṣé ẹ̀sìn mímọ̀ òun ni ẹ̀sìn Islam, ẹ̀sìn tó sì jẹ́ wípé gbogbo ohun tá a bá fẹ́ ṣe níbẹ̀, ìmọ̀ là fi ń ṣe é ni. Kì í ṣe ẹ̀sìn tá à ń fi ọgbọ́n orí ṣe, kò dẹ́ ń ṣe ẹ̀sìn tá à ń fi ìfẹ́ ẹnu ṣe. Ìmọ̀ òun ni ó gbé ẹ̀sìn yìí kalẹ̀. Àwọn àgbàlagbà náà máa ń sọ́lẹ̀ Yorùbá lánàá, wọn á ní ìmọ̀ ló làdínì, ọgbọ́n orí ògbé. Wọ́n dẹ̀ ń fẹjú sí i lójoojúmọ́ ni ìmọ̀, ojoojúmọ́ ni ìmọ̀ ń dàgbàsókè sí i. Bàbá Sheikh Muhammad Rabi, wọ́n ní ọmọ àparò dá èwo lẹ fífẹ́ dálẹ̀ láàárọ̀ yìí? Èwo lẹ fífẹ́ dálẹ̀ láàárọ̀ yìí? Àwọn bàbá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí àwọn bàbá mufti gbogbo ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí Lisanul Umma tí wọ́n jẹ́, bàbá Mudirul Markaz, gẹ́gẹ́ bí Lisanul Umma eléyìí tí wọ́n jẹ́ fún gbogbo ilẹ̀ Yorùbá wa yìí. Kò sẹ́ni tó tako ẹnìkan. Ìjókòó rábìtà ilẹ̀ Yorùbá, wọn tako ìjókòó ibì kankan, bí kò ṣe wípé lọ́dọ̀ tiwa náà ní àwùjọ wa, àwa náà tó ẹ̀sìn mójútó. Èyí tí wọ́n máa ń rò lánàá ni wípé ilẹ̀ Yorùbá kò sí mímọ̀ níbẹ̀. Ń jẹ́ kí wọ́n máa wò ó wípé kí ni wípé àwọn Yorùbá, kódà wọ́n á máa sọ pé Yorùbá ò lẹ́sìn. Nígbà tí ṣé Nasiru Kabara kọ́ ni wọ́n ló wá sí ilẹ̀ Yorùbá ni nígbà yìí, àwọn bàbá wa Sheikh Adam, ó wá wo sàkún ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táwọn Yorùbá ń ṣe, ó wá kọ́ nù kò sí ìdánijọ́ náà. Ó wá ní kinní kan tàbí kinní kan, bó o lórin yẹn ṣe wá o, ó sábì lọ́jà.
Dínà hum kàdínù nasara la kàdínù Muhammad àbí nǹkan. So wọ́n mú ẹsẹ̀ àwọn orin yẹn, wọ́n mú wá nígbà wo jẹ́ wípé n tí wọ́n rí ìmọ̀dẹ̀ ń fẹjú sí i lójoojúmọ́ ni. Ojoojúmọ́ ni ìmọ̀ ń dàgbàsókè sí i.
Bẹ́ẹ̀ ni o.
Bàbá Sheikh Muhammad Rabi, wọ́n ní ọmọ àparò dá à èwo lẹ ti fẹ́ dálẹ̀ láàárọ̀ yìí?
Nǹkan ńlá nìyẹn o.
Èwo lẹ ti fẹ́ dálẹ̀ láàárọ̀ yìí?
Nǹkan ńlá ni.
Àwọn bàbá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni àwọn bàbá mufti gbogbo ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí Lisanul Umma tí wọ́n jẹ́, bàbá Mudirul Markaz gẹ́gẹ́ bí Lisanul Umma eléyìí tí wọ́n jẹ́ fún gbogbo ilẹ̀ Yorùbá wa yìí. Kò sẹ́ni tó tako ẹnìkan. Ìjókòó rábìtà ilẹ̀ Yorùbá, wọn tako ìjókòó ibì kankan.
Bẹ́ẹ̀ ni.
Bí kò ṣe wípé lọ́dọ̀ tiwa náà ní àwùjọ wa, àwa náà tó ẹ̀sìn
A tó dá dúró, àwa náà tó dá dúró.
Wọ́n máa ń rò lánàá ni wípé ilẹ̀ Yorùbá kò sí mímọ̀ níbẹ̀.
Mímọ̀ ti wà, mímọ̀ wà ilẹ̀ Yorùbá.
Wọ́n máa wò wípé kí ni wípé àwọn Yorùbá, kódà wọ́n á máa sọ pé Yorùbá ò lẹ́sìn. Nígbà tí ṣé Nasiru Kabara kọ́ ni wọ́n lọ wá sí ilẹ̀ Yorùbá ni nígbà yí àwọn bàbá wa Sheikh Adam, ó wá wo sàkún ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táwọn Yorùbá ń ṣe, ó wá kọ́ nù kọ̀sídà ńjọ́ náà. Ní kinní kan tàbí kinní kan, bó o lórin yẹn ṣe wá o, ó sábì lọ́jà kan dínà hum kàdínù nasara la kàdínù Muhammad àbí nǹkan. So wọ́n mẹ́sẹ̀ àwọn orin yẹn, wọ́n mú wá nígbà wo jẹ́ wípé n tí wọ́n rí nígbà náà. Ǹjẹ́ bí yóò ilẹ̀ Yorùbá ti wá rí ní ayé ọjọ́ òun nígbà tí wọ́n fi wá yẹn, ṣé bẹ́ẹ̀ náà ló sì wá?
Ó ti yàtọ̀. Ìyàtọ̀ ti wà rẹpẹtẹ. Ìyàtọ̀ ti wà.
Àtọ́wò sí fún mímọ̀ nílẹ̀ Yorùbá láà bí kò ṣe pé kí ni ojoojúmọ́ ìlà wa náà ń strive, ìlà ń gbìyànjú, à ń sakitiyan láti kí ni láti máa bá ìgbà mu.
Ìyàtọ̀ ti wà gan.
Àwa Yorùbá bá gbà mú táwọn ọmọ tá a bí tá a pè lọ́mọ, ṣé ọmọ náà ni yóò máa jẹ́ ní gbogbo òun yóò Bàbá náà, àwa náà ti di bàbá àti tójú bọ́.
Bàbá ló máa jẹ́, bàbá ni. Ẹ wò ó, ẹ ṣeun àfà pẹ̀lú tí ẹ sọ tí ẹ parọ́. Ẹ rí i pé ẹni tó bá wà àwọn fídíò tí mo ṣe sẹ́yìn, mo máa ń takò bàbá mufti ìlú Ìwó gan, mo máa ń takò gba àwọn gúrùpù wọn yẹn gan, torí wípé àwọn òdòdó ẹni tó nímọ̀ àwọn máa wòra wọn, wọ́n máa prove pé àwọn àfáà yòókù àwọn nímọ̀, àwọn nímọ̀, àwọn nímọ̀, but kí ni ìmọ̀ tẹ́ ẹ ní tẹ́ ẹ lè fi gbélé Yorùbá lárugẹ? Kí ni ìmọ̀ tẹ́ ẹ ní tẹ́ ẹ fi lè dá dúró fúnra yín? Ṣé dandan ni kẹ́ ẹ tò Islam Yorùbá sábẹ́ bòròró ni? Ṣé dandan ni kẹ́ ẹ tò Islam ilẹ̀ Yorùbá sábẹ́ Àríwá ni? Ṣé ẹ̀yin olóòtí tó mọ kéwú látijọ́ ẹ̀ tí mọ kéwú ẹ̀ tí màdìtú ẹ̀ tí mògere? Ẹ̀ ń lọ Mẹ́kà, ẹ̀ ń lọ Saudi, ẹ̀ ń lọ Syria, ẹ̀ ń lọ Libya, ẹ̀ ń lọ Iran, ẹ̀ ń lọ Iraq, ẹ̀ ń lọ Palestine, gbogbo ẹ̀ lẹ́ ń lọ. Ẹ̀ lajú kèsì pé ẹ̀ lajú. Ṣé ẹ̀ wá lè dádó pẹ̀lú ẹ̀sìn tiyín ni? Àbí ọ̀ǹtì tẹ́ bá tó gbéra yín sábẹ́ ẹ̀sìn àwọn ti Arábù kẹ́ tí wọ́n tún wá jọ̀gá lé yín lórí ilẹ̀ yín, kan tó máa pàṣẹ fún yín lórí ilẹ̀ yín, sáwọ́ wàá gbà sá faramọ́? Àwọn ò lè faramọ́. Àwọn àfáà tó ní làákàyè, tó nímọ̀, tó lọ́gbọ́n, tó lóye ti pọ̀ ńlẹ̀ Yorùbá rẹpẹtẹ. Ẹ̀yin náà dẹ̀ nímọ̀, kẹsẹ̀ pẹ́ nímọ̀, ṣùgbọ́n ibi tẹ́ ń lò mọ̀ yìí sí ni ọ̀tẹ́lẹ̀ Yorùbá lọ́rùn. Ibi tí ẹ̀ ń lo ìmọ̀ yìí sí, ẹ fẹ́ fi fa ìran Yorùbá sẹ́yìn ni. Ọlọ́run ò dẹ̀ ní gbà fún yín. Ọlọ́run ní gbà fún yín, ọmọ àparò. Ọlọ́run ní gbà fún yín. Ọlọ́run ní gbà. Wọ́n pọ̀ ń di rẹ̀. Mufti lọ̀gá wọn, wọ́n pọ̀ ń di rẹ̀. Ọlọ́run ọbọ̀ rẹ̀ ìyẹ́ wọn yọ rẹ̀ wọ́n lẹ̀ tí wọ́n bá dẹ́yìn lẹ́yìn gbogbo wàhálà fìtínà tẹ́ ń fa àwọn àfáà ilẹ̀ Yorùbá ṣe, tẹ́ ń fi ilẹ̀ Yorùbá ṣe, tẹ́ ń fi mùsùlùmí ilẹ̀ Yorùbá ṣe, tẹ́ ń fi Ìsìlámù ilẹ̀ Yorùbá ṣe. Ọlọ́run ó padà gbàgbára lọ́wọ́ gbogbo wọn tí wọ́n dọ̀lẹ́ pátápátá tí wọ́n bá change wà. Ẹgbẹ́lẹ̀ Yorùbá lárugẹ náà. Gbogbo ìmọ̀ tẹ́ bá ní ẹ lò fúnlẹ̀ Yorùbá. Ẹ̀ ń pa ẹnímọ̀ ẹnímọ̀ ẹnímọ̀, ẹ̀ lè dádúró pẹ̀lú mọ̀ yín ṣe wá nímọ̀ nìyẹn. Pàápàá jùlọ bàbá mufti ìlú Ìwó, gbogbo àwọn tẹ́ ẹjọ́ kó sọ̀dí tẹ́ ń pẹ́ ẹnjìníà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, dókítà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, pòfẹ́sọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣé làákàyọ̀ wá sí ni? Sọ́gbọ́n ò sí ni? Ṣé mò ò sí ni? Àwa lè sọ pé pòfẹ́sọ̀ ponú, a lè sọ pé dókítà ponú. Ẹlẹ́ẹ̀kàwé ẹ̀ka kéwú débi pòfẹ́sọ̀, débi dọ́kítù. Ọwọ́ tó dìgbà tẹ́ bá tó gbé dọ́kítù yín, pòfẹ́sọ̀ yín sábẹ́ àwọn tí ó kàwé ńlẹ̀ Haúsá lọ́hùn-ún, tí wọn ká nǹkan kan, ẹ̀ tún wá gbéra yín sábẹ́ wọn, àwọn tún wá jọ̀gá, ẹ̀ tún wá pàṣẹ fún yín lórí ilẹ̀ tiwa, orí ilẹ̀ wa yìí kọ́ ló ti ṣẹlẹ̀.
Orí tilẹ̀ Yorùbá yìí kọ́kọ́ ní ó ti ṣẹlẹ̀. Ẹ̀ lè kó gbó wa lẹ́rú, ẹ lè kó wa lẹ́rú o. Àwọn ò ní tẹ̀yìn, ẹ lè kó wa lẹ́rú. Kò sẹ́nì kankan tí ó ṣẹ̀rù bà ẹnìkan nínú gbogbo wa. Àwọn ò ní ṣẹ̀rù bà yín, ẹ̀yin ò ní ṣẹ̀rù bà wá. Gbogbo wáàsí tó bá lè wù kẹ́ ẹ ṣe, gbogbo ìdájọ́ tẹ́ bá ń gbé jáde pé ẹ mọ̀ pààyàn ní irọ́ lẹ pa ìrẹ́ nìkan kan pálẹ̀ Yorùbá. Àwa gan dẹ̀ mọ̀ wípé slip of tongue ni, kò sí nǹkan kan tẹ́sí fún wa nílẹ̀ Yorùbá yìí. Ẹ̀mí ẹnìkan kan ò gbọ́dọ̀ bọ́ o, ẹ̀mí èèyàn kankan ò gbọ́dọ̀ bọ́. Ẹ̀ẹ́n tí ò bá ṣe léyìí pípalẹ̀ sí àwọn ní kí wọ́n pa. Ọlọ́run ní jẹ́ ká ẹ pààyàn, Ọlọ́run jẹ́ káwa náà pààyàn, Ọlọ́run ní jẹ́ ká máa dínlẹ̀ Yorùbá, ká máa pọ̀ sí ní sáwọn bandit, Boko Haram, terrorist ń pa wáyé gan sí òtó lọ́tọ̀ ni. Ṣé kò yẹ ká ronú, ká pàwàdà, ká fọwọ́sowọ́, ká fi orí lórí, ká fi kùn lukùn, ká dúró lójú kan sí? Àwọn yẹn dúró lójú kan lẹ́fín lọ gbéra yín sábẹ́ wọn. Sáwọn taná wa yín káàkiri ni, sáwọn ká yín kọ́mọ ìyá ni. Gbogbo àwọn tí ń pa wá káàkiri yìí ń sìn, Boko Haram, bẹ́ńdẹ̀, bandit, terrorist, Fúlàní herdsmen, ṣé ẹ sọ fún yín pé náà Yorùbá ni wọ́n ni? Ṣé bí ìran àwọn tẹ́ fẹ́ gbéra yín sábẹ́ wọn yìí náà ni wọ́n? Sáwọn apá wọn da yín mọ̀ sí wọn mọ̀ yín? Ṣé wọ́n mọ̀ yín Yorùbá? Ṣé wọ́n mọ̀ yín níran wọn mùsùlùmí ibo tí wọn ò ní gbà ẹ bá lo òkè àwọn lè gbà kẹ́nìkan kan yín kó dídì irun fáwọn. Ọmọ ìyàwó lè wá jẹ́? Ọmọ ìyàwó lẹ jẹ́? Ibo lẹ ti tán? Ìyàwó lọ́jọ́ bí yín papọ̀ tẹ́ẹ̀kan ń tara yín jẹ? Ìyàwó lódìjọ́ bí yín papọ̀? Ẹ̀yin pẹ́sìn Islam sọ wá papọ̀, sọ wá papọ̀. Sáwọn káwá kéèyàn ni. Ẹ wo bí ẹ ṣe ń dúwà, ẹ wo bí ẹ ṣe ń pa wá. Ẹ wo tó ṣẹlẹ̀ ní Kwara níjẹta àbíjẹ ní ṣe ń pa èèyàn bí ọdún bọ́ over 200 people. Àwọn ará yìí náà dẹ̀ ni àwọn náà ní ń ṣe wá ń jàmbá ní ń pa wá. Ṣé tí wọ́n wá jọ wá bẹ́ẹ̀ yẹn? Ṣé ìran wa ni wọ́n? Ṣé ìran yín ni wá? Ṣé ìran wọn ni wá? Ṣáàjọra wa? Ẹ̀yin wá fẹ́ gbé ẹ̀ wá ní dandan, ẹ̀yin ò lè dá dúró àfi kẹ́ ẹ lọ sásá bẹ́ẹ̀ wọn sí kún lérè wa pa dáadáa lèyí tẹ́ wọn wá sí ní àbẹ̀wò àbí kí lè ro ọkàn yín gangan? Gbogbo tẹ́ bá gbà lérò kò lè ṣiṣẹ́ o, àfi kẹ́ ẹ padà kẹ́ wá fara máwọn afá yòókù. Kò sọ́gbọ́n tẹ́ fẹ́ dá sí, àwọn ò ní gbà fún yín, àwa ò ní gbà fún yín. A ò ní jẹ́ kẹ́ ẹ balẹ̀ Yorùbá jẹ́, àwọn ò ní jẹ́ kẹ́ ẹ balẹ̀ Yorùbá jẹ́ o. A ní jẹ́ kẹ́ ẹ dalẹ̀ Yorùbá rú, a dẹ̀ ní jẹ́ kẹ́ ẹ sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ ogun tọ́mọ pààyàn tí wọ́n mọ gbẹ̀yàn. Ẹ̀yin náà wo bí ẹ ṣe ń ṣe káàkiri. Ṣé bí ìran Yorùbá ṣe ṣe nìyẹn? Ṣé bọ́lá ṣe dáná Yorùbá nìyẹn? Ṣé bá a ṣe máa hùwà nìyẹn? A lè sọ àṣà àti ṣe tiwa nù o, a lè sọ àṣà àti ṣe tiwa nù. Yá kò ṣeé sọnù rárá, a lè sọnù o, nítorí pàǹsẹ̀sì ká lè sọ ìran Yorùbá nù, a lè ṣàṣà Yorùbá nítorí pé àwọn náà sọ tiwọn nù. Wọn ò sọ àṣà wọn nù, wọn ò sọ sí wọn nù. Kí wá ló dé táwọ̀ sọ tiwa nù? Kí ló dé táwọ̀ gbàgbé ara wa? Kí ló dé tí ara wa ò ní jọra wa lójú? Kó jẹ́ pé àwọn ìran tí ń pa wáyé náà ni ó wàá jọ ẹ̀yìn lójú nípa kéta, nípa àbòsí. Kò á sọ́gbọ́n tẹ́ fẹ́ dá, kò sí rìn tẹ́ fẹ́ rìn, Yorùbá náà ni ó borí yín. Kò sọ́gbọ́n tẹ́ fẹ́ dá sí i. Ẹja máa gbọ́rọ̀ lọ lẹ́nu àáfàá wa, ká máa gbọ́ wá sí lọ.
Nínú ẹ̀sìn yìí, Yorùbá náà kì í sòpè mọ́. Mímọ̀ ti dé, mímọ̀ ti dé yẹn, iná ló mú Sheikh Ádámà wò pé ókè o, ẹ jẹ́ káwa náà ó ní rọ́bìtọ̀ tiwa tó jẹ́ wípé àwọn àáfà, àwọn àìmọ̀, àwọn imams, wọ́n á lè kójọ láti fẹnu kò pé ókè o, lórí mas'ala yìí, báwo ni ìdájọ́ tá a fi kí ni tá a fẹ́ gbé kalẹ̀ lórí ìrìn àjò yìí, báwo la ti fẹ́ rìn káàsẹ̀ ní máa lérò wípé a fẹ́ máa gbó sókè lọ síbì kan náà ká tó máa rí mímọ́ lò. So alhamdulillahi, Ọlọ́run kó bá a ṣe àlékún ìkẹ́, kọ́lọ́run kó bá a ṣe àlékún ìgẹ̀ fún Mọ̀lánà al-marhum Sheikh Adam Abdullahi Ìlọrin, kọ́músùlẹ̀ ilm, kọ́músùlẹ̀ ilm bi nafsihi. Àwọn gangan àwọn ní dictionary ìmà pé gbogbo àwọn onímọ̀ àgbáyé yóò mọ rè fáàsì wípé kọ́lá Sheikh Ìlọrin, kọ́lá kìí ṣe ilẹ̀ Yorùbá nìkan, ṣé ilé gbogbo àgbáyé. Ẹ lọ sí Misra, kẹ́ ẹ lọ wo àwọn kútùbù Sheikh Adam lẹ́yìn tó pé wọ́n ń lò ó láwọn àwọn fùsùl láti máa fi
Dá wọn lẹ́kọ̀ọ́.
Ó wà lára sílábọ̀sì wọn.
Wọ́n máa fi dá wọn lẹ́kọ̀ọ́, máa fi kọ́ wọn.
Ó túmọ̀ sí wípé bàbá yẹn ò kéré nídìí ìmọ̀.
Yá, àwọn kéré o, bàbá ò kéré o.
Wọn ò dẹ̀ kéré nídìí ká gbé ètò kan kalẹ̀.
Ẹnìkan ò dẹ̀ lè gbé wọn kéré.
Iṣẹ́ wọn àná yẹn, mo dẹ̀ gbọ́ gbogbo program ní òmẹ́kàs gan, bóyá wọ́n ń sọ̀rọ̀ yẹn maybe 2017 àbí nǹkan, wípé ńgbà ṣé ká Ádámù ti kú, àwọn kan ti lérò wípé mímọ̀ ti lọ.
Láéláé, láéláé, kò lè kúrò.
Pé àwọn náà ló kàn báyìí. Mùdírù wọn jọ máa yẹ wípé tú kí ló kọ ẹ̀, century 2 lẹ́yìn ìgbà ṣé ká Ádámù ti lọ, Ìmọ̀ ò lè kúrò ní Mẹ́kà.
6 gan. Century 50 kò lè kúrò ńbẹ̀.
Ó tún ní pé tẹ́ ẹ bá fẹ́ máa retí wípé yóò Ẹ̀yin náà ẹ ṣe sùúrù tí ó pọ̀.
Wọ́n ó ṣiṣẹ́ débẹ̀ ni o.
200 years òun lè fi máa dúró.
Wọ́n ó ṣiṣẹ́ débẹ̀ ni, wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́.
100 years òun ni ẹ fi máa dúró. Tó pé kí ni, kò sí fúrúsọ̀, kò tí ì sáàyè fún yín, tí ì sí ààyè fún yín láti jùdàdún wípé kí ni ẹ fẹ́ bọ́ síwájú. Mọ́ríkàzì náà ní sì ń bẹ níwájú Ádámà náà ní ń bẹ níwájú.
Iwájú, iwájú náà bá wà.
Ẹni ó jókòó lórí àga Ádámà, òun gẹ́gẹ́ náà tún ní Ádámà.
Bẹ́ẹ̀ ni, kò sí yàtọ̀.
Rahimallahu Sheikh Adam Abdullahi Lórí olùwàkúbà àsàlékùn kẹwọn ìmọ̀lẹ́sìn.
Kò sí yàtọ̀. Àmín, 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 àmín.
Òun ní ẹ̀sìn, ìmọ̀ ni wọ́n fi gbé ẹ̀sìn yìí kalẹ̀. Bàbá wa lo mímọ̀, wọ́n lo ìmọ̀ tòde òní, wọ́n fi kún ìmọ̀ tàná.
Bẹ́ẹ̀ ni, wọ́n tẹ̀síwájú.
Àwọn ò mọ́yọ̀ kan lọ́wọ́. Àwọn gan ló yẹ ká máa pè ní ilẹ̀kùn tó rí ilé tó rí ta.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ kankan.
Ilẹ̀kùn tó rí ilé tó ṣe kí ni?
Tó rí ta, tó róde, tó rí everywhere.
Ìmọ̀ tàná ń bẹ ní ọ̀dọ̀ wọn ti Wọ́n tún wá fi ìmọ̀ àgbàlódé ti tòní, wọ́n Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀gẹ́ ń kíbò sí pé wọ́n ń dágbà wẹ̀ dáwọn ṣe kíníkan yìí, alábòsí ni yé.
Ìmọ̀ tòní tó ń bẹ ń bẹ. Ó tún wà ń bẹ̀. Àbábòsí gbà ní gbogbo wọn.
Fóònù ní gbogbo wa ń gbé káàkiri yìí. Fóònù yìí nísìnyí, app ń bẹ ń bẹ.
Bẹ́ẹ̀ ni.
Yóò máa sọ fún pé ìgbà tẹ́ fi hàn àyílà ní.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò àsùbá lẹ́ẹ̀sìn mẹ́gbà tẹ́ fi àyílà.
Bẹ́ẹ̀ ni. Ọwọ́ à ń bẹ tí ò sí rọ́.
Sọ kàlẹ́ndà àgbàlódé tó ń kálukú yín ń gbé káàkiri nínú mọ́sálásí tẹ́ ẹ̀ hàn káàkiri, kàlẹ́ndà àgbàlódé yẹn ti note gbogbo ìgbà tí gbogbo nǹkan ń ṣẹlẹ̀. Ẹ àwọn àyẹn ó yẹ àwọn àyẹn lẹ kọ́kọ́ kájà.
Wọn ò takò yẹn.
Kàlẹ́ndà àgbàlódé yẹn kalẹ̀.
Àní wọn ò takò rárá, wọn ò takò.
Yàtọ̀ sí yẹn, application ti ń bẹ tó jẹ́ pé tí Ramadan bá dé náà, gbogbo ìgbà tá a mọ̀ sínú lójoojúmọ́ tí Ramadan ó fi tán, app ó máa gbé wá fún wa.
Tẹ́gbẹ̀rún ọdún sóní sì wà lórí kọ̀ǹpútà.
Tó bá tún ti di ọ̀túnla o, ó di 6:41 padà, ó sún sẹ́yìn. Nígbà táwa ti di lọ́sẹ̀ kan, ó tún lè sún síwájú tí ó tún di 6:57. Tó lórí pé 6:42 ìrìn òun ti wọ̀ kékeré wá dúró lórí ẹ̀ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ padà jọ̀sùn nígbà tó bá di 6:57.
Bẹ́ẹ̀ ni.
Mímọ̀ ló lẹ́sìn.
Ẹ̀sìn ló làdí ní.
Ẹjẹ́ á kú òdójú kan náà, àwa mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká fi ìmọ̀ ìgbàlódé kún.
Ẹjẹ́ kí ni, ẹjẹ́ á kú ní ojú kan náà. Ìta bàbá yìí ń sọ fún yín nìyẹn. Ẹlẹ́pẹ̀tì alọ́dọ̀ bàbá mi kan ní last week, if I'm not mistaken, Mr. Hudin lójú oṣù sọ fún mi wípé àwa mùsùlùmí sùn púpọ̀.
A sùn o.
Àwa mùsùlùmí a sùn púpọ̀ gan-an.
A sùn gan.
Kíní kan hàn mí lórí fóònù wọn ní tí àwọn kí ló pẹ̀ ṣé àwọn astrology ni, astrology, àwọn astrology, wọ́n ní wọ́n ń lọ káàkiri, àwọn ń ṣe findings. Tí wọ́n bá gbọ́ wípé ìkíní ànábì kan ṣẹlẹ̀ ní bíbà yìí, bóyá wọ́n sin ànábì kan sí bíbà yìí, wọ́n á wá títí tí wọ́n á fi rí ànábì yẹn, wípé wọ́n ti rí tomb ànábì Sulaiman alayhi salam, wọ́n rí àga tí àwọn náà fi ń jókòó fi ń jókòó. Àwa mùsùlùmí akàtà ń sọ àti à fìràwọ̀nà sọlá, ó lọlá, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó rí báyìí, ó rí báyìí. Àwa ò tọ́ pípín rẹ̀, àwọn
Àṣewádìí kankan, mùsùlùmí ò ní research.
Wọ́n bá kà nǹkan, wọ́n á fún ní follow up.
Àwọn ò ní research center kankan.
Yẹn láti fi rinlẹ̀.
A ní research center, àfi ká máa ṣàbòsí ara wa.
Wọ́n rága ọlá Suleiman.
Àfi ká máa ṣàbòsí.
Wọ́n rí, wọ́n ní ìtàwọn tí wọ́n sọ, wọ́n á ní wọ́n rí ibi tí ànẹ́bì kan tó sùn sí, ibi tí wọ́n sin sí. Wọ́n wá sí kìíní yẹn, wọ́n á fi hàn pé ànẹ́bì yẹn nìyí. Wípé àwa mùsùlùmí, báwọn lè ṣe ń gbìyànjú yìí, káláwa náà ń gbìyànjú bẹ́ẹ̀ ni.
Ẹ̀sìn yóò ti gòkè jù báyìí lọ, yóò ti dàgbà gan.
A máa kàn jókòó sójú kan náà, àfi ká máa dájọ́ ẹ̀bà jẹ́, ká dájọ́ ẹ̀dàrú, à ń kéde, à ń kíkò sí bí ẹ̀sìn wà yẹ̀sìn àlàáfíà ni.
Àwọn sì ń kígbe kán máa pààyàn.
Àfíàdà níbi ẹ lọ́ọ́ pààyàn.
Yáà, àfi ká máa fẹ̀sìn tọrọ bárà, ká máa fà nẹ́bì tọrọ bárà.
Nígbà náà nǹkan o, tẹ́nìkan bá wá dájọ́ oṣù kan kalẹ̀ yàtọ̀ sí kí sùtọ́ọ̀nù tó dáa.
Pípa wọn pa wọn apara wọn.
Níjọ́ tí sùtọ́ọ̀nù ti wá ń dà yẹn, ọdọọdún tí ń dà ní ti ní apologize.
Èwo ló correct nínú gbogbo ẹ̀?
Sùtọ́ọ̀nù gan ò ní mímọ̀ wíwá oṣù náà.
Àṣebọ́ba ni.
Sokoto.
Ọba lásán ni.
Mímọ̀ wíwá oṣù yẹn.
Àlọ́ba lásán ni.
Ní àwọn lájínà.
Bẹ́ẹ̀ ni, ọba lásán ni sultan.
Kì í sàáfà tó nímọ̀ kéwú.
Ó ní àwọn Committee tí wọ́n yàn kalẹ̀ lórí mímọ́ wá oṣù tòun ti bẹ́ẹ̀ tí wá nìyí, wọ́n tún wá ń depend lórí Saudi ni.
Bẹ́ẹ̀ ni, bí Saudi ọba sọ fún àwọn òde sọ̀rọ̀.
Saudi bá sọ ìní wọ́n ṣe.
Saudi gan gbà pé ìmọ̀ wà nílẹ̀ Yorùbá.
Wọ́n ní wọ́n ti róṣù nílẹ̀ Saudi lónìí o, ẹ máa rí tó bá dìrọ̀ lẹ́sùn báwo kéde kí wọ́n ti róṣù, ibo ló ti rí?
Tọ̀ bójú ọ̀run náà ni Saudi wọ́n ti rí fún wọn.
Sọ́kà lọ Sókótó.
Sẹ́yìn ò lójú ni, sẹ́yìn ò lójú tẹ́ fi wá ni.
Tí Saudi ò bá ti wá róṣù, Sultan náà ò róṣù.
Bẹ́ẹ̀ ni, àwa wà kólóńbó.
Mímọ̀ rẹ̀ ò sí. Ẹ̀rẹ̀ wá wo àwọn Saudi tí wọ́n à ń gbára lé tí gbogbo wa gbẹ̀mí lórí pé ọ̀dọ̀ wọn láti máa mẹ́sìn ọ̀rọ̀ àwọn ni wọ́n kéde oṣù fún wa, ọdọọdún ni wọ́n apologize.
Báwọn ṣe mistake, báwọn ṣàṣìṣe, báwọn ṣe fòwò.
Èyí táwọn táwọn kéde ní òní yẹn o.
Kò bá a mú mọ́ o.
Gbogbo mùsùlùmí àgbáyé, ẹ dákun, ẹ torí jà wọn o, sórí ibẹ̀ yẹn la fẹ́ dúró lé.
A lè dúró bẹ́ẹ̀ bàbá o, àfa a lè dúró bẹ́ẹ̀, mukadam, a lè dúró bẹ́ẹ̀ rárá, ìmọ̀ gbọ́dọ̀ tẹ̀síwájú.
Ibẹ̀ yẹn, sórí ibẹ̀ yẹn òun ni a fẹ́ dúró lé.
Àlébọ̀ ìmọ̀ gbọ́dọ̀ tẹ̀síwájú, ìmọ̀ gbọ́dọ̀ tẹ̀.
Àwọn tó ń ṣàwùrọ̀ sọ pé ẹ túnu lónìí o, tí gbogbo ayé túnu, bí Ìgbòho bá padà yá, wọ́n tún jáde pé ẹ má bínú o, àwẹ̀ kan tẹ́ ẹ tá a ní ẹ túnu wo, ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run. Àwẹ̀ yẹn, ibo la ti fẹ́ ṣe, bó la ti ṣe?
Wọ́n padà gbà padà ní, wọ́n gbàwẹ̀ ń padà ní gbèsèkì gbogbo gbà wọn ọlọ́pọlọ àti wò fúnra wọn.
Islam ẹ̀sìn mímọ̀ ni.
Ẹ̀sìn àìsìn mọ́ ní o, ẹ̀sìn mọ́ ní o, ẹ̀sìn mọ́ ní. Ọlọ́run ní bàlákà yìí jẹ́.
Wá ní àwọn rọ́bìtọ̀ ilẹ̀ Yorùbá, ìmọ̀ àwọn àgbàlagbà afá nílẹ̀ Yorùbá, òun ni wọ́n fi ń ṣe ètò wọn, òun dẹ̀ ni wọ́n fi ń gbé ètò wọn kalẹ̀.
Ẹ jẹ́ má bínú àfa wa, ẹ má bínú. Ẹ rí i pé mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ fídíò sẹ́yìn, mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ fídíò yá nípa rọ́bítọ̀, nípa àwọn ìgbésẹ̀ tí wọ́n ń ṣe. Ẹ rí i pé ìjọ yìí lámìlaka gan, ìjọ tó dúró gidi ni, tó dúró fún ẹ̀sìn Islam, ìjọ tó dúró fún àwa mùsùlùmí ni, ìjọ tó dúró fúnlẹ̀ Yorùbá tán pátápátá ni, ìjọ tó dúró fún gbogbo àáfàá ilẹ̀ Yorùbá látòkè délẹ̀ tí Ọ̀yọ́ ẹnìkankan sílẹ̀, àtàwọn tó gbà àtàwọn tí ó gbà rọ́bìtọ̀ bàbá wọn. Nítorí pé ọ̀nà tí wọ́n fi gbẹ́jọ yìí sílẹ̀ kò lè ṣubú. Àníyàn rere wọ́n fi gbé kalẹ̀, àníyàn rere ni wọ́n fi gbé kalẹ̀ gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú ìtàn. Ọmọdé ọmọdé ọ̀bádẹ́ bàtàn abárọ̀bá àrọ́bádẹ́ ní bàbá àtàn ni. Wọ́n ní wọ́n gbé e kalẹ̀ láti fi jẹ́ wípé gbogbo àáfàá ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo imams pátápátá àtàáfàá ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá pátápátá, ẹnu wọn gbọ́dọ̀ ṣọ̀kan, ẹnu wọn gbọ́dọ̀ ṣọ̀kan, ìmọ̀ wọn gbọ́dọ̀ ṣọ̀kan, ìrìn àjò wọn gbọ́dọ̀ ṣọ̀kan, èrò orí wọn gbọ́dọ̀ jẹ́yọ̀ kan, ìjọsìn wọn gbọ́dọ̀ jẹ́yọ̀ kan, ìdí wọn bá fẹnu sí ó gbọ́dọ̀ jẹ́yọ̀ kan. Ìdí tí wọ́n fi gbé rọ́bìtà sílẹ̀ nìyẹn. Ẹ dẹ̀ rí i pé ẹgbẹ́ ẹ bá ń pè ìjọ yẹn kò yapa kúrò lórí ìlànà yẹn. Gbogbo ọ̀nà ni wọ́n rìn láti fi jẹ́ pé wọ́n gbé ẹ̀sìn Islam sókè. Gbogbo ọ̀nà ni wọ́n rìn láti gbé gbogbo àwọn imams ilẹ̀ Yorùbá, Edo and Delta sókè. Gbogbo ọ̀nà ni wọ́n rìn láti gbé ìjọ mùsùlùmí yá káàkiri ilẹ̀ Yorùbá, Edo and Delta, láti gbé sókè, láti gbé lárugẹ, láti máa fi mọ̀ kúmọ̀, láti la ojú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé ibi tí Islam wà láyé John ti kúrò ń bẹ́ẹ̀, ẹ̀sìn ayé ti lajú jù bẹ́ẹ̀ lọ, nǹkan ti jù bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi ìmọ̀ tẹkinọ́lọ́jì ló ti wọ Islam. Ẹ wo bí ẹ ṣe hàn tún láyé John, hàn tún kan wà ń sìn tí mo rí bí kádùọ̀dù báyìí, wọ́n ti wọ́n kàn dá lójú wàhálà tí lójú wàhálà, wọ́n dẹ̀ fi ń kì wọ́ soso sókè. Ìtẹ́fì odidi àárọ̀ sálẹ̀ hàn, ìṣẹ́jú kan kò ní tó ìṣẹ́jú kan gẹ̀ ti hàn. Ẹ rí i pé tẹkinọ́lọ́jì high ni. A gbọ́dọ̀ sùn gbàgbé Islam sùn gan. Àwọn tá à ń ṣe Islam àti sùn lọ, a máa pa àwọn Christianity lọ́wájú, wọn lọ́wájú, bóun ò ṣe ní lọ́wájú. À ń pa àwọn oníṣẹ̀ṣe ti lọ́wájú, àwọn ti lọ́wájú, àlè bá wọn, bó la ṣe fẹ́ bá wọn. Àwọn ò sinmi, wọ́n à sinmi níbi ìwádìí gbogbo tẹkinọ́lọ́jì tá ń lò, fóònù tá ń lò, ṣe báwọn oníṣẹ̀ṣe, àwọn Kìrìsìtẹ́nì wọ́n ń ṣe, ìmọ̀ àwọn ò sùn ní. Gbogbo nǹkan làwọn ń takò. Bí wọ́n bá ṣe léyà ní kọ̀dà, á sì ń lò ó. Bí ẹ ṣe tọ̀ wọ́n á ní kọ̀dà, á dẹ̀ ń lò ó. Ǹjẹ́ ẹ̀rọ mùsùlùmí ti ṣe aeroplane rí? Aeroplane tó gbé wa lọ sí Mẹ́kà tá a ti ṣe é rí? Mọ́ṣáláṣí tó dáa jù lágbàáyé, ṣé mùsùlùmí lè kọ́? Àwọn ẹlẹ́bọ, àwọn Kìrìsìtẹ́nì náà ní ń bá wa kọ́. Kí ló dé tí tẹkinọ́lọ́jì wa gan ò ní high? Kí ló dé tá à ń takora wa? Kí ló dé tí a ní fi ìmọ̀ ṣọ̀kan? Kí ló dé tẹ́ pé táwọn kan bá ń lọ sókè, à ní kún wọn, á wà dóńdó pé ká já wọn bọ́? Kò yẹ kó rí bẹ́ẹ̀ láàrin ẹ̀yin imams, láàrin ẹ̀yin àfa, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹnu gbọ́dọ̀ ṣọ̀kan ní níjọ rọ́bìtà yẹn fi wà. Gbogbo òjò tẹ̀ bá tó ń kóra yín jọ, fake gbogbo yín.
Gbogbo ẹ̀yin mufti ìlú wo tẹ̀ ń kóra yín jọ, dókítà wà ń bẹ̀, pòfẹ́sọ̀ wà ń bẹ̀, òtúbá ń tẹ́ lásán gbogbo yín. Kò sí ẹ̀ lé la ẹ̀ lé gbélé Yorùbá dédé lẹ̀ lérí, ẹ̀ lé gbé Ìsìláàmù lẹ̀ Yorùbá débì kankan, ẹ̀ ń bà á jẹ́ ni. Ẹnu ẹ̀yin gan òkò, wáàsí yín gan òkò, pípa pípa yìí ni. Kí ló dé? Ẹ jẹ́ ká ronú sí i. Ẹ darapọ̀ mọ́ ìjọ rọ́bítọ̀, ẹ darapọ̀, ẹ gbélé Yorùbá sókè, ẹ gbé mùsùlùmí lẹ̀ Yorùbá sókè. Ṣé màá ti yín òkun débi pé ẹ lè dá dúró ni? Ṣé màá ti yín òkun débi pé ẹ lè já àfà fúnra yín ni? Ṣé màá ti yín òkun débi pé ẹ lè jà fún nǹkan fúnra yín kọ́wọ́ yóò sì bá tẹ́ ẹ bá ti gbéra yín sábẹ́ àwọn àríwá, kẹ́ gbéra yín sábẹ́ àwọn Sáúdí, sẹ́ẹ̀ lè jẹ́ èèyàn ni? Sẹ́ẹ̀ lè dá dúró ni? Àbí bolẹ̀ ń gbélé Yorùbá rè sáfẹ́ tà wá torí tọ́rọ́kọ́bọ̀ tẹ́yìn ń rí, torí wáwá náírà tí wọ́n lẹ́ ń rí bẹ́ẹ̀ lẹ́jẹ́ lè ṣe ń lẹ́ fi fẹ́ tà wá? Àwọn ò ní gbà. Rọ́bítà lọ̀gá yín, ìjọ rọ́bítà lọ̀gá yín, ó ti wà ń wájú ẹ̀sìn tó ti wájú ti gba fọ́ọ̀sì. Kẹ́ ẹ lọ darapọ̀. Kò sínú pẹ́ẹ́tùn form jọ mí, ẹ má form mi o. Ẹ àwọn ò faramọ́, ẹ má form jọ mí, ọ̀tẹ̀ nìyẹn. Ẹ má form jọ mí, ẹ lọ darapọ̀ mọ́jọ rọ́bítọ̀ ní ẹjọ́ fìmọ̀ kúmọ̀, ẹjọ́ fi ọpọlọ kún ọpọlọ. Ẹ jẹ́ ká tó máa bá wa bá wà sí lọ.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń kíbò sí ẹ, wọn ò ní mọ̀ tẹ́yìn ò bá nímọ̀ nípa rẹ̀, ṣé wọ́n tún fi tí ó ń bẹ orúkọ rẹ̀ ń bẹ ní Nàìjíríà pé nínú àwọn tí a lè gbọ́ pé wọ́n rọ́ọ̀sù látẹnu wọn, ṣé Àbíbù ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Yá, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o.
Over 10 years òun ni Mọ̀lánà Sheikh Abdulrazak Abdulaziz Oníṣọ̀lá, mufti gbogbo ilẹ̀ Yorùbá, òun náà ti ń bá wọn najú tó iná tìrósù, orúkọ wọn bẹ nínú ẹ̀. Sọ̀rọ̀ yìí, bàbá rẹ̀ ò sí nínú wọn.
Bẹ́ẹ̀ ni, kó fi bàbá rẹ̀ hàn.
Tó tiẹ̀ dá bàbá rẹ̀ mọ̀.
Kó fi bàbá rẹ̀ hàn, afẹ́ rí bàbá ẹ̀. Ẹ jẹ́ kó fi bàbá rẹ̀ hàn, àfà.
Ẹni tí bàbá rẹ̀ kó òun tí ò tiẹ̀ dá bàbá rẹ̀ mọ̀.
Àní kó fi hàn ní gbogbo ayé fẹ́ mọ bàbá ẹ̀.
Àbòsídé láàtàdé pípò mu.
Kó gbé bàbá ẹ̀ jáde kárí. Gbé bàbá rẹ̀ jáde kárí, ẹ jẹ́ kó gbé bàbá ẹ̀ jáde.
Kò ní bàbá.
Wọ́n tó ní bàbá yìí.
Kò sẹ́ni ó mọ̀kùlù rẹ lọ́yọ̀ọ́.
Tó sẹ́ni tó dá a mọ̀.
Wọ́n gbé ọjẹ́ sí, òun fẹ́ máa sọ pàkọ́lùkì.
Yóò jábọ́ ni.
Pé ẹ ní ẹnikẹ́ni tó bá ti dájọ́ oṣù yàtọ̀ sí Sultan of Sokoto tó jẹ́ president general.
Ẹnu ẹ̀ gan gbà bó ṣe ń sọ.
Islamic Islamic Affairs ní Council of Islamic Affairs ní Nàìjíríà yìí, ó ti declare rẹ̀ as president general nìyẹn. Ẹni wá ṣe bẹ́ẹ̀, àfi kí wọ́n lọ pa.
Ìyẹn níbi ìjọ tiwọn.
Ẹ̀sìn wa ní ẹ̀sìn
Ẹ̀sìn wọn, ẹ̀sìn wọn ní kí wọ́n pa.
Amúlò kàdáríkà, ìwọ gan lẹ́tọ̀ọ́ sí pípa.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Lẹ́yìn ìgbà tí wọ́n yan mufti Ọ̀yọ́ tán, mufti Ọ̀yọ́ ṣe tán, kò yẹ kó sí mufti míì nínú.
Yá, kò yẹ kó sí lọ́gbọ̀n sọmọ o.
L'Ógbómọ̀ṣọ́ yìí.
Kò yẹ kó sí o, kí ó tó fi yan mufti.
Gbogbo Ọ̀yọ́ State o, ìyí tó bá ti sọ lọ́yọ́ State o.
Òun la fẹ́ dé l'Ógbómọ̀ṣọ́.
Àpá Ọ̀yọ́ State ó sọ.
Bẹ́ẹ̀ ni.
Olóògùn ní ìjánu ẹ̀sìn gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, ìní ń bẹ lọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yàtọ̀ sí bẹ́ẹ̀, ó tún wá jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́. Máa kà Sheikh Ismail Bashir Busairi Ọlátúndé kọ́ ni bàbá ni. Ó yàtọ̀ fún wọn jẹ́ mufti gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Ògbómọ̀ṣọ́ ò nílò mufti kankan mọ́.
Yá, Ògbómọ̀ṣọ́ nílò mufti o.
Torí pé kí ni? Iṣẹ́ méjì làwọn ò máa ṣe. Wọ́n máa ṣiṣẹ́ ìlú, wọ́n tún máa ṣiṣẹ́ ìpínlẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sí yàtọ̀ kankan bẹ́ẹ̀.
Ọmọ àparò yan mufti míì.
Bẹ́ẹ̀ ni, kò yé ni, ìmọ̀ rẹ̀ ò débẹ̀ ni, ìmọ̀ rẹ̀ ò yé ni.
Ọmọ àparò àti ọmọ tiẹ̀ náà tóun náà tún jọ ọmọ àparò tó lè ní sí, ẹ̀yin méjèèjì, ìdájọ́ ọkùn bẹ lórí yín.
Bẹ́ẹ̀ ni o, kò sí rọ́ńbẹ́, àfi kí wọ́n lọ bẹ̀bẹ̀.
Give ní last week Friday lórí mímbà.
Àfi kí wọ́n lọ bẹ̀bẹ̀.
Pé kí ni àtún ní àlẹ́tọ̀ àbí àníbùkátà sí mufti míì mọ́, nígbò jẹ́ pọ́ máa lu wa Ògbómọ̀ṣọ́ yìí, òun ni mufti gbogbo Ọ̀yọ́ State. Àníbùkátà sí ká yan mufti míì mọ́ nínú ìlú Ògbómọ̀ṣọ́, torí pé ọmọ wa ó lágbára àti máa ṣiṣẹ́ méjì papọ̀. Yóò máa ṣiṣẹ́ ìlú pé mo jẹ́ ọmọ ìlú, yóò sì máa ṣiṣẹ́ fún ìpínlẹ̀ pé ìpínlẹ̀ náà, èmi náà tún la darí ẹ̀, èmi ni ọ̀gá àgbà nínú àwọn àfáà nípìn.
Ẹ jẹ́ kí n fi kí ọ̀rọ̀ yín lẹ́yìn. Bàbá ẹ̀ parọ́, àfa ẹ̀ parọ́, Mukada Abdulaziz ẹ̀ parọ́. Ó dàbí nísìkún ọ̀yàn South West, àwọn gómìnà South West ilẹ̀ Yorùbá yìí, ìpè ta ni ó jẹ́ ọ̀gá fún wọn?
Wọ́n wá yan gómìnà state kan kọ́ wá nítorí pé tó ti jẹ́ alága àwọn gómìnà South West o, wọ́n tún wá yan gómìnà míì sí state rẹ̀. So possible ni? Òun náà ló gbọ́dọ̀ jẹ́ gómìnà state rẹ̀. Yá, òun ló gbọ́dọ̀ jẹ́ gómìnà state rẹ̀. Ìgbó bá ti jẹ́ gómìnà state rẹ̀ ló fi àtún jẹ́ gómìnà ti gbogbogbò fún South West. Ẹ wà á nìyẹn láti kọ́rọ̀ yín lẹ́yìn ní ẹ ṣe mistake bàbá, ẹ tẹ̀síwájú, ẹ ṣe mistake.
Lè mú wọn yan mufti míì nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí, àtiwọ́ tó yàn àtẹni tó ẹ̀yàn pẹ̀lú ẹjọ́ tó dá ní last week yẹn o, ẹ̀yin méjèèjì ti jẹ̀bi ikú.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́. Ó yẹ kẹ́sìn wọn ti pa wọ́n.
Tó fi jẹ́ wípé gbogbo ìgbà ẹnu ò kì í sìn lẹ́yìn Lára afọ́kèémù rẹ.
Lẹ́yìn àfọ́kèémù. Jojúmọ́ ní fọ́ọ̀kèémù ń jẹ, jojúmọ́ ní fọ́ọ̀kèémù. Jojúmọ́.
Mímọ̀ ní Ògbómọ̀ṣọ́.
Jojúmọ́ ló ń fọ́ọ̀kèémù.
Púpọ̀ gan, púpọ̀ gan, òun ni Ògbómọ̀ṣọ́. Bákan àfi ṣe fáàrí.
Kì í ṣe fàárí o.
Àfi ń dúpẹ́ fọlọ́run ní
Ọpẹ́ ni, ọpẹ́ ni, ọpẹ́ ni.
Tó nínú àwọn ìlú mà.
Ọpẹ́ ni, ọpẹ́ ni.
Ọ̀kan gbòógì ńlá òun ni Ògbómọ̀ṣọ́.
Ọpẹ́ ni, ọpẹ́ ni. Ọlọ́run rẹ̀ ní fògbómọ̀ṣọ́ sẹ́yìn. Ògbómọ̀ṣọ́ ti ga, ó ti kọjá bẹ́ẹ̀.
Ọlákúnlé náà ni bàbá mi Ọláyíwọlá Ògúnmèwò. Ọlọ́kùnrin kẹ́mi bàbá wa mufti Diyar, mufti gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́kùnrin kẹ́mi wọ́n gùn.
Àmín, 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 àmín. Illallah Muhammadu rasulullah alaihi wasallam.
Muhammad Rasulullah. Tọ́ àwọn bàbá ti kéde o.
Wọ́n ti kéde.
Ọjọ́ tá a bẹ̀rẹ̀ àwẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká gbọ́.
Ti kéde ọjọ́ tá a parí ẹ̀. Jẹ́ àmọ̀ wípé kò ní bí o.
Pẹ̀lú ògo tọ́lọ́run, pẹ̀lú ògo tọ́lọ́run, pẹ̀lú ògo tọ́lọ́run, pẹ̀lú ògo tọ́lọ́run.
A retí ìdájọ́
Pẹ̀lú ògo tọ́lọ́run.
Ìmáàmù ẹlẹ́nu ń já wáyà.
Ìdájọ́ tí wọn ò ní ṣe pẹ̀lú ògo Ọlọ́run bàbá. Ìdájọ́ tí wọn ò ní ṣe pẹ̀lú ògo Ọlọ́run bàbá.
Sọ ọ́ pé fọdàtú Sheikh Abdulwasi Jakmal, àwọn ni wọ́n ń sọ ní last week wípé ṣé òkú làwọn tí ń bá sọ̀rọ̀ ni? Orí wọn ti kú ni.
Yá, kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́ o.
Àlẹ́ ìsàmínú rọ́júlù ṣídùn.
Kò sí rọ́ńbẹ́ o.
Àlẹ́ ìsàmínú rọ́júlù, ṣé kò sí ẹni tí làákàyè tí díẹ̀ sì sẹ́kùn làákàyè tó yanjú lára àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ yẹn?
Tí wọ́n máa pè sójú ọ̀nà, tí wọ́n máa pè sákìyèsí, tí wọ́n máa jẹ́ kó mọ̀ pé sọkúsọ ní ń sọ, tí wọ́n máa dá a padà sẹ́yìn.
Jẹ́ wípé n tó bá ti sọ fún yín Náà ni gbogbo yín ó sọ pé iná lóòótọ́, àmọ́ kò dùn wá.
náà wọ́n ń gbàgbọ́.
Ọ̀dàlúrú náà ni yín.
Yá, ọ̀tẹ̀ náà gbogbo ẹ̀.
Bẹ lára àwọn bàbá yín lánàá, tó wà lára àwọn bàbá yín jẹta, ojú ìlú Ògbómọ̀ṣọ́ gbolẹ̀ láti da ẹ̀sìn ìlú Ògbómọ̀ṣọ́ rú.
Kò lè ṣe dàrú inshallah, kò lè dàrú.
Lọ́nà àwọn bàbá yín.
Kò lè dàrú pẹ̀lú ògo tọlọ́run ọba, kò lè dàrú.
Fi hàn náà wọn láti dúró nípò aṣáájú.
Kò lè dàrú pẹ̀lú ògo Ọlọ́run.
Ní ń bẹ lára ẹ̀yin ọmọ tòní.
Ẹ̀yin àáfàá lẹ́tùn wọn wẹ.
Islam l'Ógbómọ̀ṣọ́ ò ní dàrú.
Àmín, àmín, àmín. Kò ní dàrú, kò ní dàrú nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá náà kò ní dàrú.
Wala quwwata illa billah.
Pẹ̀lú ògo tọlọ́run ọba, nílẹ̀ Yorùbá náà kò ní dàrú. Nílẹ̀ Yorùbá kò ní dàrú. Islam ò ní dàrú gbòbíkíbi.
Ní ìparí pátápátá, ìparí pátápátá, bàbá wa Ògbómọ̀ṣọ́ wa, His Imperial Majesty Ọba Aláyélúwà Ghandi Fọlábí.
Bàbá wa nìyẹn. Mo sí fìlà forí adé bàbá. Mo sí fìlà forí adé.
Mo ní Ọláoyè.
Mo sí fìlà forí adé. Bẹ́ẹ̀ ni, kábíyèsí o, kábíyèsí o.
Kó jẹ́ kí
Kábíyèsí o, kábíyèsí o.
Dákun Ọlọ́run da Òwú mọ́ bàbá lọ́wọ́.
Àlámọ̀rí bàbá rú. Àmín, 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 àmín.
Ọlọ́run má fi àpèrè tí bàbá jókòó má fi dà wọ́n láàmú.
Amínà ya Rabbi, amínà.
Kó tí wọ́n yìí ará tùlú.
Ara dẹ̀ wá gan. Ara ìlú tura.
À ń rọ ìlú lọ́rùn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Jẹ́ kí àsìkò wọn tún tù wá lára jù báyìí.
Báyìí lọ, àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ. Eku ń ké bí eku.
Tí bàbá náà ní.
Ẹyẹ ń ké bí ẹyẹ.
Sísùn wọn ní dáadáa fún ìlú Ògbómọ̀ṣọ́, fún àwa ọmọ Ògbómọ̀ṣọ́. Àmì agbára láti lè ṣe. Wọ́n bá ẹ̀dá ṣe dákan lọ́hùn. Àwọn adarí ìlú yìí.
Amínà, kọ́lọ̀ kọ́ bá wọn tó.
Àwọn adarí ẹ̀bọ̀ wá láti àná.
Bẹ́ẹ̀ ni, tọ́lọ́wọ̀ dáwọ́ ẹ̀ dúró.
Kó tún dáa jù báyìí lọ.
Jẹ́ kí ẹ̀mí bàbá náà ó gùn.
Amina ya Rabbi. Amina ya Rabbi, kálàfíà pọ̀.
Olóyè láàfin wọn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí gígùn àtàláfíà.
Láti orí bàbá wa ààrẹ àgbò.
Ẹ̀mí gígùn àtàláfíà.
Ọlábà, bàbá wa Abẹ́sẹ̀, ìyá wa Ìyálóde, bàbá wa Bàkíọ̀tán, Aláròjẹ, Alábẹ̀dẹ, bàbá wa Aládẹ̀, bàbá wa Alábà, bàbá wa Oníkòsè, gbogbo àwọn bàbá wa Ìbà Arógundé, gbogbo àwọn bàbá bàbá láàfin, bàbá wa Ṣọ̀ún, bákan náà bàbá yìí Onílọ́ta, gbogbo yín pátápátá, Ọlọ́run jẹ́ ẹ̀ máa jẹ dáadáa, Ọlọ́run kò má dà yín láàmú.
Àmín.
Ẹ bàbá tí ìrántí náà, ẹ má bínú o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo yín pátápátá náà ni mo kó jọ sábẹ́. Yín pátápátá náà ni mo kó jọ sábẹ́ àwọn tí mo rántí yẹn, wọ́n ti yín. Ọlọ́run ti jẹ́ kí wọ́n ti ó dàrú mọ́ yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ẹ lórí wípé Ògbómọ̀ṣọ́ yìí ó ga, Ghandi ó láṣeyọrí, Ọlọ́run ò jẹ́ nìkan tí inú òun máa ga, jẹ́kẹ́ nìkan tí inú òun máa Ní dòmẹ́ni.
Bọ́ bàtà, bọ́ bàtà wa ni. Àmín ya Rabbi. Amina ya Rabbi.
Èyí náà jẹ́ ìpàdé. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń lérò wípé Ògbómọ̀ṣọ́ ó bàjẹ́ ni yóò dà.
Àmín. Ah, kò lè bàjẹ́.
Ẹ lè yí ìpinnu yín padà.
Wọ́n tó lè bàjẹ́ láéláé.
Bíbẹ̀ ibi tí oníkàlùkù yín ń dúró sí wọn, ó súnmọ́ kó jẹ́ wípé Ó gbé ni.
Àwọn ó tiẹ̀ kúrò ńbẹ̀ ni. Wọ́n á kúrò ńbẹ̀ lọ́nà máa sí wọn láìka sí wọn níyè.
Gbogbo àwọn ọlọ́mọ pátápátá, ọlọ́kọ̀jẹ́ kẹ́mi wá ogun.
Àmín.
Wala ilaha illallah.
Àmín ya Rabbi.
Wala Muhammadu Rasulullah. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin bàbá bàbá wa nílẹ̀ Rábítà l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run kó jẹ́ ẹ̀ máa bá dáadáa o. Àánú Ọlọ́run, Ọlọ́run tó fẹ́ ìlú tó ní ká tọ́lọ́run fi oníkálukú ní ṣe olórí sí.
Bẹ́ẹ̀ ni, ẹni dèrò ẹ̀yìn o, ẹni dèrò ẹ̀yìn. Ní bàjẹ́.
Astaghfirullah li wa lakum wa lisa'iril Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹni dèrò ẹ̀yìn. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu mùkádàmù yẹn o, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu mùkádàmù yẹn o. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, kò ní dàrú. So Ọlọ́run ọba kó fi ìṣọ́ rẹ̀ kó fi ṣọ́ wa nílẹ̀ Yorùbá, kó dáàbò rẹ̀ bò wá. Àwọn àáfàá wa nínú ìjọ Rọ́bítọ̀, Ọlọ́run kó wà pẹ̀lú wọn. Àní ṣìṣe, àní gbọ́pọ̀ ẹnìkankan o. Ní gbogbo àáfàá nílẹ̀ Yorùbá, àní gbọ́pọ̀ ẹnìkankan. Gbogbo àwọn mùsùlùmí náà, kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, a ò ní gbọ́pọ̀ ẹnìkankan, àní gbọ́pọ̀ ẹgbẹ́ yẹn o, àní gbọ́pọ̀ yẹn pa ẹnìkankan láàrin wa. Àmì àṣẹ. Bàbá wa ọlọ́lá wa ẹni ńlá wa His Imperial Majesty bàbá wa ọba Fọlábí Ọlá Oyèládùn ní Ghandi Òdùmọ̀yẹgẹ kẹta, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, kọ́dọ̀ kínní. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Ohun gbogbo ọmọ lọ yóò túbà, yóò tùsẹ̀, tó máa dáa jù báyìí lọ. Gbogbo àníyàn yín, gbogbo ohun rere tẹ̀ ń gbé kalẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ọba kò ní pín yín pa. Àlékún àlékún oore ló tún máa wọ ìlú Ògbómọ̀ṣọ́. Bí bá tún ṣe ń lọ, a ò ní jẹ́ kí tiyín di, a ò ní jẹ́ kó fò yín ru, a ó máa gbé wá fún wa lẹ́yọ kọ̀ọ̀kan èjì. Àwọn tàbá tí wàá subscribe, tá a ti ń wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́, àwọn olórí alárùbárí kéèyàn pẹ̀lú àwọn olórí tẹ́ pé gbà àkọ́kọ́ ni láti bá fúnra wa pàdé, ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò yìí lọ́wọ́ tó àrètàn kan subscribe sí SUBSCRIBE. Ẹ jẹ́ kára fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò gbé níṣẹ́, yóò gba àgò kan sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn yóò ti padà, yóò di mẹ́ta. Ẹ jẹ́ ká tẹ̀ tó wà lókè pátápátá tẹ kùnú ẹ̀ dúdú tàbí funfun, wọn kọ ews ẹgbẹ̀rún kankan ní ká tẹ̀ ìyẹn pàtó notification yẹn. Ní kí tá bá ti ń gbé dórí live, tá à ń gbé fọ́nrán jáde, tá à ń gbé short jáde, tá à ń yan comment, reply to comment, ẹ̀yin làkọ́kọ́ tí ọkọ̀ ọmọ dọ́dọ̀ yẹn. Ṣe gan, ẹ ṣe púpọ̀. Ó yẹ jẹ́ ká subscribe ká lè rí mi wò. Ẹ ṣe gan.